Still on justice for Mohbad, my people, serious confirmation don dey come out o. Hey, wonders dey say e shall never end. Make I no take much of una time, guys, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
We should please try to benefit of doubt. It won't hurt. Mr. Yomi himself kò tí ì rí fídíò yẹn gan. Àwọn kan dẹ̀ ti rí, a ti rí pátá àwọn kan kan ń kó láti fi water down fídíò yẹn, whether it's important or it's not important. Ẹ jọ, let us see the video first, then a máa wá decide pé, ah, Mr. Yomi, lóòótọ́ ẹ tiẹ̀ try, ẹ wá fídíò ẹ tẹnu mọ́, but nǹkan táwọn wá kọ́ ló wà ń bẹ̀. Ah, let us see it first. At least it's an effort, benefit of doubt. So if Baba Mohbad, me, I am Baba Mohbad's fan. I am supporting him because I strongly believe kò sí gbogbo abiyamọ láyé yìí tó ń fetí gbọ́ mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó fẹ́ fojú sunkún ọmọ ẹ̀, tó fẹ́ lose ọmọ ẹ̀, because there is no way we will ever feel the same way bí màá yẹn ṣe ń feel. Kò sí ẹ bá a sọ pé kò wá justice ẹ kinní kan ẹ igbá kan àwo kan tara fọ tí wọ́n máa ń yún ẹ̀pà fáfọ́jú, wọ́n ní ká máa súfèé. Tó bá fẹ́ ta oògùn fábòkí, á ní ṣó ti ṣe é rí. You can only feel that man's pain if you walk in his shoe. Gbogbo àwọn tó dẹ̀ ti fi ojú sunkún ọmọ, Ọlọ́run ò ní jẹ́ kó rí mọ́ láyé. Àwa tá à tí ìfojú sunkún ọmọ, Ọlọ́run ò ní pa ọmọ. God will protect all our children. We will not lose our children in our eyes. There is no way tí àwọn ọkùnrin mẹ́ta bá wà, tọmọ wọn mẹ́ta bá kú, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bó ṣe máa ronú, bó ṣe máa sọ̀rọ̀, bó ṣe máa dùn wọ́n sí, ó máa yàtọ̀. It will be different from the same three men lost their child, and not just an ordinary child o. There is no way that they would now grieve in the same manners. It's not possible. So for that reason, I stand with Joseph Aloba, and I will not be part of anybody that talks down on him, because only him can explain what he is going through. Is he a perfect man? No. Same like me and you. We are not perfect. Are we doing the right thing every time we do things? No. We make mistakes. We make mistakes. Either you are being manipulated, or it's your choice, or people are. It is mistake is mistake. Anytime you take a wrong decision. And I pray that whatever decision we will take that has to do with public, God should please give us the wisdom to be able to handle it and make a right decision. And whoever around Baba Mohbad that is subjecting that man to this nonsense indirectly, I can only pray to Almighty God that He should take you away, far away from that man.
Amen. Amen.
I will not blame that man. But if you are the one around Baba that is giving him advice or certain things that is making him to react to it, I pray Almighty God will release him from that. So, and he should guide him through to the right path. Back to what Baba said about Mr. Yomi Fabiyi. It's the same thing I cannot speak for other people, that, and I think I've told him as well, please, whatever you do in this justice for Mohbad, do it with one plain mind. And one thing that's always said is, "Ah, Mr. Lagata, honestly, I kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mo lè parọ́, I will have to be honest." I said, that's the only thing you can do.
If you think people cannot see you if you are lying or what, Mohbad spirit is very, very strong. It's very strong. And to anybody in this justice for Mohbad, tí àsìkò ò bá tí tó ń sìn pé oyè fi pé you are òun jẹ lọ, you are doing it, you are nothing happen to you or whatever. Ìyà tó máa jẹ́ ń ṣe press up lọ́wọ́. Justice for Mohbad is not a child's play. Tẹ́ bá ní ẹ̀mí ọkàn nínú, if you are spiritually inclined, you will understand that this justice for Mohbad is not a joke. It's not a joke. And like I keep saying, if you do it with your good, pure, plain mind, along the line, ó wá ń ṣàwọn error, ó ṣe mistake kankan o, tó dẹ̀ retrieve ara ẹ̀, tó dẹ̀ retrace step ẹ̀ back, and you say that, ah, nǹkan yìí o, ah, ó lè affect justice yìí o, ó dẹ̀ rọra adjust ara ẹ̀, you will be forgiven. But pé o mọ̀ lọ́kùn ẹ pé nǹkan tó ń ṣe yìí, òun ṣe torí pé o nílara ni, torí pé òun envy ni, torí pé o fẹ́ jẹ́ káwọn èèyàn máa wá sórí platform yẹn kó máa parọ́ fáwọn èèyàn ni, wàláì tàláì small be lie, o ò lè mú jẹ in this justice for Mohbad. You cannot escape it. Ẹ má yẹ ká wá fa ẹ̀rọ ẹlẹ́rù sórí sọ́wọ́, ká wá di tiwa rù sórí. Let us be careful. And Baba, thank you for that interview. If you truly, truly you are supporting Baba Mohbad and you want justice for Mohbad, you always say, "I will support, I will listen, it's whatever Baba wants that I will do and I will want." Baba said, "I want this," you are doing that. Baba said, "I don't want this," you are not, you are still doing what he said he doesn't want. Baba said òun ò ní kẹ́ni kankan bára wọn jà. Ó lóun ò rán anybody níṣẹ́. Ó lóun ò lọ́tàá. Ó lóun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dìde tó bá wọn jà fún justice ọmọ òun. Baba said, and I quote, lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, "I believe Ọlọ́run fẹ́ lo Mr. Yomi Fabiyi fún nǹkan kan nínú justice for Mohbad yìí ni." That is what Baba said. And Baba went further to give Yomi advice gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí aráalé, gẹ́gẹ́ bí ará social media, that whatever you are doing, please do it with one mind and plain mind. Ibẹ̀ yẹn láti máa rí pé what the man wants is versus special advisers. So èmi fẹ́ kí gbogbo wa jọ, ẹ jẹ́ ká fi ọkàn sí pé we all are in this race. Anybody lọ́lọ́run lè fún, lọ́lọ́run lè lò. Ó lè jẹ́ Dàmóṣe ló máa jí lọ́la ń sìn, tó yẹ pé akọ̀lọ́ rí 10 seconds video ni bọ́yẹ tí Mohbad, bí nǹkan ṣe ṣẹlẹ̀ sí Mohbad, á dẹ̀ gbé jáde. Àwọn àtúntò darí síbẹ̀ náà ni ìwàkuwà là ń wá nǹkan oṣù. So that is that about that, and I don't know if I can play that, brother Ti.
Go on.
Kò ní ìdò ẹ, àwọn èèyàn wà nílẹ̀ tó fẹ́ sọ̀rọ̀. A ti gbọ́ interview bàbá Mohbad, a ní ìdí àti gbọ́ mọ́.
All right, Lagata, thank you so much for that wonderful submission. Ẹ ṣé gidi gan. God will give you more.
But onílé, mo believe pé gbogbo àwọn èèyàn kan ló gbọ́ interview yẹn o, so I don't know if Brother Lati is okay with that. You know?
Deborah, jẹ́ kó play let without taking our time. Tó bá ti máa tán lọ́ndà 2 minutes.
Yeah, mo kàn cut that part ni, yeah.
Yomi Fabiyi, kí ni Yomi Fabiyi, kí ni ẹ lè sọ nípa nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ikú Mohbad?
Ohun tí mo lè sọ nípa Yomi Fabiyi ni pé Ọlọ́run lò Ní àkókò yìí, tí ó bá farabalẹ̀ kọlọ́run náà, ó ní àwọn nǹkan tó náà fẹ́ kó mú jáde. Ẹ pé tí tálágbẹ̀dẹ bá ń lórin lójú kan, ó fẹ́ mú àmì kan jáde. Ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ kan wọ́n wà jẹ́ pé èmi lọmọ mi kú, ohun tí mò ń wá ìwọ náà ló ń wá. Ṣùgbọ́n tí a bá rí nǹkan tó fẹ́ jọ mọ́ bíi ohun tí ò clear sí ni, ó yẹ kó lè béèrè lọ́wọ́ bàbá ọmọ yẹn pé ṣé kí ní ìṣó ń rí báyìí? Ṣé rí ẹ̀tàn ni mo hate jẹ́ ẹni tó bá tàn yín ó máa tán. Kò sí bó ṣe lè ga tó láyé, kó má fi ẹ̀tàn kún tó ń ṣe o. Ọlọ́run ń lò ó, èmi gbà bẹ́ẹ̀ pé ohun tí mò ń wá ló ń wá. Ṣùgbọ́n tó bá ti rí i pé eléyìí ti fẹ́ máa lọ síbi ẹ̀tàn, kó jẹ́ kí aráyé gbọ́, torí ohun tó ń rùn ń bọ̀ wá tán, ojú ò lọ máa padà fi wúra wa. Sà, ẹ lè gbọ́ kí n tan ẹnikẹ́ni.
So, for those that are saying interpret it quickly, what Baba is trying to say is that he believes that God is using Yomi, or God wants to use Yomi Fabiyi in this justice for Mohbad. And he said that àwọn nǹkan kan, àwọn kùdìẹ̀kudiẹ, which obviously means that even me, I was castigated, that I'm not for justice, that I'm this, I'm that. Those are the things. Doubt. It's okay to have doubt in people. So àwọn kùdìẹ̀kudiẹ tó wà ńlẹ̀ kinní kan, that if there is anything tí ò bá yé as baba ọmọ, as the father of the child that kpai, that you should like contact and ask to know, and that you should try and please do the needful and be honest to the public and not deceive anybody, and just be honest that he believes that Mr. Yomi is looking for justice the same way he is looking for justice for his son. So that was what Baba just said in that short clip, and he said further that alágbẹ̀dẹ bá ń lu orin lójú kan, that is if you are standing your ground on a particular thing, there must be a reason why you see in that place that you are standing on that you want to see, which relates to that 3 seconds video that Mr. Yomi has with him and that has been circulating around. Thank you, Balati. Ẹ ṣé gan, finally. God bless you.
Okay.
Mr. Onílé, ṣe wà ń bẹ̀ ni?
Lagata,
Yes, sir.
Can you respond to my call, please?
Okay.
Yeah, mo ti dé padà, mo wà mí bye bye. Golden House of Beauty. Golden House of Beauty, ṣé wà ń bẹ̀?
Ó dà pé ó wà nǹkan ní pé wọ́n sí ń bẹ̀.
Opera 12. Opera 12.
Ẹ mo kí gbogbo ilé. Ok, onílé, ẹ mo kí gbogbo panelists.
Ń dá yín lóhùn, ó yá, ẹ bá wa sọ̀rọ̀, ẹ má bínú. And ah, okay. ALD 123, ṣé wà ń bẹ̀?
Yeah, ẹ káàárọ̀, ẹ káàsán kí everybody, panelists, commenters, kí everybody.
Ẹ káàsán sà.
Ọlọ́run máa wà pẹ̀lú everybody pẹ̀lú justice táwọn wá. Yeah, nǹkan tèmi kàn ní
Bá fẹ́ kí
yeah, nǹkan tí mo kàn ní tí mo kàn fẹ́ sọ, olórí ẹbí ti address lára ẹ̀ láàárọ̀ yìí, because wọ́n ní ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára máa ń fẹ́ kíní ẹ̀dẹ̀ tí ń ṣẹlẹ̀ kó sọ̀rọ̀ ìsìn táwọn kan máa jòkó síbì kan tó máa wọ́n tiẹ̀ ní dárúkọ, wọn máa pè é pé gbogbo àwa tá a wà níbí báyìí, illiterate ni gbogbo wa, láì tiẹ̀ respect fans tẹ́ni ní pé ẹni náà ní àwọn èèyàn tó ń tẹ̀lé bẹ́ẹ̀ bọ́n ṣe ti address ẹ̀ yẹn. Mo rò pé ó yẹ kó stop. Then tí ò bá stop, we will be left with no option than láti jẹ́ kó lórí ẹbí jẹ́ kí everybody sọ̀rọ̀, kó kúkú ju woro sí woro bẹ́ẹ̀, a sì máa ní sùúrù náà. And àwọn tó dẹ̀ ń castigate Mr. Yomi, èmi ò mọ oru justice tí wọ́n ń wá.
Because oríṣiríṣi ọ̀nà lèèyàn ṣe lè wá justice. Ìwákúwá dẹ̀ la máa ń wá nǹkan tó bá sọnù, àfẹ́lẹ́ tí ò bá káyàn lára. Because sìn gbogbo àná làwọn kan jókòó síbì kan, wọ́n ń pe lólè, wọ́n ń sọ pé ẹ òun ẹ wọ́n ti tì wọ́n mọ́lé, wọ́n náà ti tì yín mọ́lé, this and that. Tá a dẹ̀ jọ pé àjọjọ ń wá justice, a ti mọ̀ tàwọn anti justice already. But ẹ wá wò ó, àwọn nǹkan láti máa dúró pé ẹ 3 minute video àbí 3 seconds video, àwọn máa discredit ẹ. For what reason? Ọmọ máa kú, ọmọ máa yè, àṣà máa kọ́ lọ́mọ kú ewu. Ẹ jẹ́ ká rí nǹkan tó wà nínú 10 minutes or 9 minutes tán sọ pé ó wà ńlẹ̀. And bó dẹ̀ bí gbogbo kinní tó dẹ̀ ṣe rí ìsìn, àti mọ ọ̀nà tó ní kálukú tò sí, àti mọ ibi tó ní kálukú, àti mọ àwọn tó ń wá justice, àti mọ àwọn tó ń wá tó ń ṣe sentiment àtàwọn tó fẹ́ gba glory. Àwa o glory, kí ló pa Mohbad? Ẹ jẹ́ bá mi mute.
Triple K, ẹ mute. Triple K. Triple K. All right, thank you, sir.
Yeah, ẹ ṣe gan. Àwa ò nídìí glory kankan. Kí ló pa Mohbad? That is the question tá à ń béèrè. Ok, ẹ wo irú àná táwọn kan láti máa sọ pé tí bàbá bá lọ attend rally yẹn, àwọn á bínú sí bàbá. Ẹ wo gbogbo èèyàn tó wà, commenters àti panelists, ẹ jẹ́ ká máa gbàdúrà kan. Oore tá a máa gbà tí wọ́n á fi mú wa lọ́wọ́ dání tá a fi ní lè sọ ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bàbá náà kọ́ o. Bàbá ò lè ṣe tó ṣe wù wọ́n torí àwọn tó mú bàbá dání. A ti wà lórí bíi more than 18 months. Kí la rí? Ẹni yìí dénú justice yìí pé tọ̀ tó tiẹ̀ tó fojú hàn dáadáa tá a fojú rí kò ju 3 to 4 months lọ. Ẹ wò nǹkan tá a ti rí. Ara àwọn tá a dẹ̀ jọ ń wá justice dẹ̀ dúró pé àwọn máa discredit ẹ̀ níṣẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? But gbogbo nǹkan tẹ́rìbọ̀dì bá ṣe lórí justice yìí, ó máa gbà á. Tí n bá ṣe rere, máa gbà á. Tẹ́rìbọ̀dì náà bá ṣe rere, wọ́n máa gbà á, because wọ́n ní èèyàn máa ń tọ̀ sójú kan kó lè hó ni. Tó bá yẹ pa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó ń lo influence ẹ̀ láti wọ anywhere, á ti kọjá bí tá a wà ẹ́. Bàbá kọ petition, wọn attend sí ẹni kọ petition. Àwọn ará wa tún sọ pé petition Olúwọlé níṣẹ́, pé petition yìí kò jẹ́ new. Gbogbo ẹ̀ ṣàlàpadà fojú rí lánàá. Irú justice wo làwọn ń wá? Ṣé Mohbad táwọn wá justice fún ṣó pé méjì ni? Ọmọ ọlọ́mọ wà níbi tó wà látọjọ́ tó ti wà ń bẹ̀ kán filẹ̀ bọ́ ọmọ ẹ láṣìírí. Wọ́n dá justice, wọ́n dá dúró. Everybody then believe bẹ́ẹ̀ ni pé àwọn ń ṣe justice. Èmi ò wá mọ irú justice tó kù táwa ń wá báyìí. Bẹ́ẹ̀ èmi bẹ́ everybody, Mr. Yomi la tẹ̀lé, òun ló ń lọ bí tá a ń rí. Kò ṣe gbogbo àwọn tá a jòkó sórí internet a lè máa pariwo, but I need the physical. Irú eléyìí tán lọ ṣe lánàá ẹ̀, inú wa dùn sí, a dẹ̀ rí, a dẹ̀ mọ̀ pé a máa rí nǹkan tá a ń wá lágbára Ọlọ́run. Bí Ọlọ́run ṣe wà, tẹ́mi ẹ̀ dẹ̀ wà lókè, a máa rí lágbára Ọlọ́run. So gbogbo àwọn tó ń bẹnu àtẹ́lu platform yìí, a ti ṣiṣẹ́ lọ́sàn-án, a ti ṣiṣẹ́ lóru, àdẹ bọ̀dá là tí òun fún wa láàyè láti bú anybody or láti sọ̀rọ̀ platform ẹlòmíì. Wọn dẹ̀ lè ṣe kán má wò wá. Wọ́n wà lórí fence, wọ́n ganu báyìí tán ń wò wá. Tí wọ́n bá fi show yìí, òun náà fi ń ṣe show. Wọ́n máa máa ṣọ́ mistake panelists, wọ́n á máa ṣọ́ mistake commenters, wọ́n á lọ máa fi ṣe show lọ́dọ̀ títí wọn. Ẹ kán lọ ṣe show tiwọn, kán wá justice wọn síbi bòmíì, kán fi wá lọ́rùn sílẹ̀. Ọ̀nà tó bá wù wá la lè rìn, la lè gbà láti fi wá justice títí wa. Àwa ò dẹ̀ wá sentiment justice. Justice is justice. Anybody tó bá wà involved ní kó bá lọ. A bẹ̀bẹ̀ pẹ́ nìkankan, ẹ jẹ́ ká yọ eléyìí àní yọ eléyìí. Àwọn tó ti exonerate àti dúpẹ́, ìyẹn ti kúrò ńbẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó ṣẹ́kù yìí, ẹ pè wọ́n fún questioning, ká dẹ̀ gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ lórí wọn. Justice tá a dẹ̀ ń wá, Ọlọ́run á fún wa. Justice for Mohbad, no retreat, no surrender. Thank you, sir.
Ẹ ṣé sir, thank you so much, my brother. Ẹ ṣé gan. Ẹ̀yin náà ò ní sọnù lójijì lórúkọ Jésù. Mo kí gbogbo panelists pátápátá, Mr. Andy, mo kí gbogbo panelists.
Mo kí gbogbo àwọn commenters pátápátá, àwọn dagboru. Mo kí gbogbo àwọn tó dúró fún justice lótìtọ́ àti lódodo. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, a ò ní fọmọ di, a ò ní fẹ̀mí wa di. Justice tá à ń wá gangan gan, òun lọ́lọ́run máa fún wa. Ọlọ́run máa bá wa dá sí i. Ọlọ́run tó fún wa ní justice ní ìgbà ti Timothy, òun náà ló máa fún wa ní justice lórí ikú Mohbad lágbára Ọlọ́run. Ìgbà tí wọ́n tiẹ̀ wọ́n sọ pé, in fact, mi ní much láti sọ ṣá. Tó bá ṣe tí n bá ṣe rántí gbogbo nǹkan tí rádàdà tán náà ń sọ báyìí, ó mi ò kú lọ kí bọ̀ tí n bá rántí gbogbo bí wọ́n náà ṣe ń sọ báyìí, inú á máa bí mi ni. Á kàn better kí n kàn tiẹ̀ kọ́kọ́ dúró ná, because nígbà tán náà bá tán bá táwọn kan bá fẹnu ń já wáyà, tó bá sọ pé wọ́n sọ pé bọ̀dá láti pé bóyá ó lè àbí something like that, pé bóyá pé ó ń gbowó lórí justice àbó ń ṣe kinní kan. A mọ̀ gbà tí justice yìí bẹ̀rẹ̀ o, a dẹ̀ mọ bí eyín àwọn kan ṣe rí. A mọ̀ pé nínú justice yìí ni wọ́n ti rówó lọ fi ṣe eyín wọn, eyín wọn tó dàbí àáké alágbẹ̀dẹ yẹn, eyín wọn tó dàbí kinní tó dàbí àdá alágbẹ̀dẹ yẹn. A mọ̀ pé nínú justice yìí ni wọ́n ti rówó tí wọ́n ti lọ fi rọ eyín wọn, tí wọ́n ti lọ fi ṣe eyín. Inú justice yìí ni o. So kí n sì dákẹ́ ná.
All right. Ọlọ́run á kún kọ́ gbogbo wa mọ̀ ṣe. Nǹkan tẹ́mi kàn máa sọ ni pé mi ò target èèyàn lórí justice for Mohbad yìí. Mi ò ní target, mi ì target èèyàn kankan. I'm just doing my own things in my own way. Ẹni tí nǹkan tí mò ń ṣe ò bá ti tẹ́ lọ́rùn, you don't come to my show, you don't watch my show. Ẹni tó bá like, kò yẹ kó máa wo show ẹ̀, kó tiẹ̀ ó yẹ kó wá bó fẹ́ block ẹni yẹn, débi pé ó máa complain pé báyìí ló yẹ kó sọ̀rọ̀, báyìí kọ́ ló yẹ kó sọ̀rọ̀, ẹni báyìí ló yẹ kó bá sọ̀rọ̀. Can you imagine? Mr. Àti tún ti ń bá mọ́mí Jókèm ṣe, ó tún ti ń bá Jókèm ṣe. Kí ló ṣe Jókèm tí mi lè bá ṣe? Ṣé mo ní issue pẹ̀lú Jókèm ni? Ṣé mo ní issue pẹ̀lú Jókèm ni? I don't have issue. Ẹ̀yin lẹ ní issue pẹ̀lú èèyàn. I don't have issue with anybody. Ìtorí ẹ̀, gbogbo àwọn tó bú mi, tó bá padà wá bá mi, I let them go, because èmi kọ́ lọ́lọ́run, èmi kọ́ lọ́lọ́run. Mi ò jẹ́ nǹkan kan, mi ò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. I'm nothing. Bẹ́ẹ̀ pé kẹ́ ẹ wá máa wá mistake mi, kẹ́ ẹ máa wo show mi, tẹ́ ń gbádùn show tó yẹ kẹ́ ẹ gbádùn, kẹ́ ẹ tó wá máa mú mistake mi bẹ̀ pé à báyìí ló yẹ kó sọ̀rọ̀, kò sọ̀rọ̀ báyìí, ẹni báyìí ló yẹ kó bá ṣe, kò yẹ kó sọ̀rọ̀ báyìí, kò yẹ kó sọ báyìí. Who are you to tell me what to do? Who are you to tell me what to do? Ẹ má máa control platform yàn. Mo ti kó nínú tipẹ́tipẹ́, mo ti kó lórí pé kẹ́ ẹ máa control platform mi, ìpè báyìí ló ṣe yẹ kí n ṣe, báyìí ló ṣe yẹ kí n sọ̀rọ̀, báyìí ló ṣe yẹ kí n bá ẹni báyìí ní kí n bá ṣe. No, I don't do that. Ẹ ṣe tiyín in your own way. Tí n bá gbowó lọ́wọ́ ọ̀yàn bíbá, mi ò gbowó sápò ara mi, mi ò gbowó sápò ara mi. Mo gbowó fún justice, mo gbowó fún justice ni, mi ò gbowó fàpò ara mi rárá.
Sir, Sir, abeg, no vex for this thing wey I wan talk so.
Hello.